Iman ẹnìkọ̀ọ̀kan ìjà múra wa dúró, ìjà múra wa dúró. Wa'tasimu bihablillahi jami'an wa la tafarraqu. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu.
Ẹ dákun, ní sí báyìí, àwọn bàbá wa ìmáàmù Ẹ̀pẹ́, àwọn náà ó sọ̀rọ̀, but kán tó sọ̀rọ̀, àwọn Ustaz wa Abdulgani Juma, Ustaz Abdulgani Juma, àwọn Ustaz Abdulgani Juma, bàbá ní ó rabanize, àwọn ni wọ́n wà ń bí. Àwọn Ustaz Abdulgani Juma, ètò nìyẹn, ètò nìyẹn. Ẹ dákun. Naam, ok, wọ́n ní kí àwọn bàbá sọ̀rọ̀, kí Ustaz Abdulgani kan máa bọ̀ wá tòsí. Bismillah bàbá. Ṣé kàmi bí i àwọn bí?
Akí gbogbo ìjọ mùsùlùmí lápapọ̀ máa lọ sọ́kọ̀ yìí mọ́ gbogbo akú ìpalẹ̀mọ́ tí ó padà tó. Tí a bá wù ìdúrà gbogbo wa yìí bí a ṣe pọ̀ tó yìí. Ẹnìkan ló kú tí gbogbo ìjọ mùsùlùmí pọ̀ tó báyìí. Kílẹ̀ rí wa pé táwa bá lọ a lè pọ̀ tó báyìí. Kí ni kọ̀ọ̀kan wa sọ́lọ́run? Kí láàárín wa sọ́lọ́run? Ìgbà tí mo ń bọ̀ lánàá tí mo drive bọ̀, mo rí mọ́tò ibi tí incident yẹn, márúwá ibi tí incident yẹn ti ṣẹlẹ̀. Márúwá yẹn kó pé ọ̀tà tó pọ̀. Gbogbo iwájú márúwá yẹn ló wà sí. Mo wá dúró pé ah ah, kí ló lè ṣẹlẹ̀ nígbà tó báyìí? Ọlọ́run kádàrá kẹ́nìkan lè wù mí kí wọ́n pé àáfàá wa ló mọ́ọ̀nù lẹ́ni tí wọ́n jáde láyé. Ẹjẹ́ kí ní Allahu Akbar. Ó ń tóbi dédé mọ́gùn mo fi ń gbọ́ pé àáfàá wa ló mọ́ọ̀nù jáde láyé. Ọ̀rọ̀ mi ò ní pọ̀. Gbogbo ẹgbẹ́ wa ká lọ tún kọ̀kọ̀ wa ṣe fọ́lọ̀ wọn. Àáfàá yẹn wáyé eré, ó lè kúkú rí, ó kúkú mùsùlùmí. Ọmọ mi tí ó padà jáde ní dáhùn dáwà wà ní sáà ní sọ̀rọ̀ ọ̀dọ̀ àpàdé ní sàlàkùrù nígbà tí wọ́n kiri. Torí pé kí ni mo ní pé tí wọ́n gbé dání kò sí dàrúdàpọ̀ ńbẹ̀, kò sábòsí ńbẹ̀, ó jẹ́ kí n gbé ọmọ mi síbẹ̀. Mo ti wá pé ọmọ mi náà láàárọ̀ yìí pé àfa rẹ̀ jáde láyé, ọmọ yẹn kó sẹ́kọ̀ọ́. Ẹgbẹ́ àṣẹ sí náà mẹ́ta pẹ̀lú kúlù àgbẹ̀. Ọlọ́run wọlé àti tóbi ẹ̀ bó ti tóbi tó. Ọlọ́run bá ṣàlékún ìkẹ́, ó ṣàlékún ìkẹ́ fún wa. Bismillahir
قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم.
Náà, kọ́nà wa sáwọn tí wọ́n ti sọ̀rọ̀ lẹ́sàn tó sí àwọn Ustaz Abdulgani àti bàbá Amúbíọ́yá, wọ́n ní ó di makbara tó wọ́n bọ̀ wá ṣe wá sí níbí bẹ̀. Kí Allah subhanahu wa ta'ala ẹ dákun.
Ẹ wo, wọ́n ti sọ pé yín pẹ̀lẹ́ máa fọwọ́ kàn ó.
Ibẹ̀ là ń lọ ìjáko onítẹ̀mù.
Assalamu alaikum.
Ẹ dákun, ẹ jẹ́ kí.
Àwọn tí a bá fẹ́ lọ tẹ̀mù ní à ń lọ báyìí. Olùgbẹ́ àwọn tí ẹja máa ṣe.